Timini James Egbuson. Timini Egbuson jẹ́ aláwòṣe oge, olóòtú àti òṣèrékùnrin nílẹ̀ Nàìjíríà. A bí ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2013. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti Green Spring Montessori, The Afro School àti Catherine Mímọ́. Lẹ́yìn náà ló tẹ̀síwájú ẹ̀kọ́ girama rẹ̀ ní ilé ẹ̀kọ́ Adébáyọ̀ Mokoolu nílùú Èkó. Ní ọdún 2011, ó kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ nípa ìhùwàsí àti ọkàn ènìyàn láti Fásitì ìlú Èkó. Timini bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣeré rẹ̀ ní ọdún 2010 níbi tó ti kópa nínú fọ́nrán Tinsel tí wọ́n gbé jáde lórí Mnet. Látìgbà náà, ó ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán olókìkí bíi Sugar, Elevator Baby, Braided Life, Art in Between, Homecoming, A Tribe Called Judah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Timini ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ fún àwọn ipa rẹ̀ nínú fọ́nrán. Díẹ̀ lára wọn ni òṣèrékùnrin alátìlẹ́yìn tó dára jùlọ níbi àmì ẹ̀yẹ àṣàyàn àwọn olùwò idán adúláwọ̀, òṣèrékùnrin tó dára jùlọ fún ipa tó kó nínú Elevator Baby àti àwọn àmì ẹ̀yẹ mìíràn ní Best of Nollywood Awards. Timini ń ṣiṣẹ́ lórí ẹ̀rọ ayélujára, ó sì ní ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́. A mọ̀ ọ́ fún ìwà amúnilórí àti ọpọlọ ẹ̀fẹ̀ rẹ̀. Ó jẹ́ òṣèré tí ó ní ẹ̀bùn tó sì tún jáfáfá. Èyí sì fìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú ilé-iṣẹ́ eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà.